Ọba wọ̀nyí, ẹ̀yin president wọ̀nyí, ẹ̀yin governor yìí, ẹ wá síbí. Ọba àgbáyé fẹ́ bá yín sọ̀rọ̀. Ní ìgbà tí wọ́n announce gbogbo yín wípé ẹ̀yin lẹ jáwé olúborí, ṣé ẹ ń yọ̀ torí wípé Ọlọ́run fún yín lágbára àrà tó wà nínú yín láti fi tún ayé ṣe? Lẹ́tọ́ tí ẹ ń yọ̀ wípé ẹ ráyè àti lo àrà náà láti fi tún ayé ṣe, àbí ẹ ń yọ̀ torí pé ẹ fẹ́ máa oppress àwọn ènìyàn, àbí ẹ ń yọ̀ torí pé ẹ ti wà ní ipò láti máa fọwọ́ lágbáyàn lójú? I come again. Ẹ̀yin gómìnà, ẹ̀yin president wọ́n dìbò yàn yìí, ọba àgbáyé ń bá yín wí. Ṣé ò ń yọ̀ torí pé Ọlọ́run fún ẹ láyè láti lo agbára láti fi tún ayé ṣe, àbí ẹ ń yọ̀ láti lo agbára láti oppress ènìyàn, láti fìyà jẹ àwọn ènìyàn? Ẹ̀yin alágbára ayé, ẹ jẹ́ kó rí yín lọ pé àwọn tó kọ́kọ́ wà ní ipò náà dà? Where are they? That is thousands of questions that you need to be asking yourself when you meet yourself in the position of governor. Ask yourself, àwọn tó kọ́kọ́ wà lórí ipò tí mo wà níbo ni wọ́n wà lénìí? Where are they? When you meet yourself in the position of president, ask yourself, the people in this position in the first place, where are they? They have gone. Agbára bàbá, no rival, no rival o, gbígbí. Agbára bàbá o, no rival, no rival. No power stay forever. No position stay forever. Everything is time. Make sure you use your time in better way to make billions of people happy. Don't use your position to hurt anybody. Wo Mr. President, bí Ọlọ́run bá sọ fún ẹ pé kò ní stroke yìí kó pa á. Nǹkan ẹyọ kan péré lọ́lọ́kọ̀ máa gbà lára ẹ̀, gbogbo gàlégàlé ẹ̀ yìí. Ojú ẹ ti tó. Bá mi kó ojú ẹ méjèèjì. Ó parí. Mr. Governor, farabalẹ̀ woman. Nǹkan ẹyọ kan péré lọ́lọ́run máa gbà lọ́wọ́ ẹ. Ẹ̀jẹ̀ yẹn kọ́kàn gbẹ. Tó bá ń ro gbogbo nǹkan tèmi ń sọ yìí, wàá mọ̀ wípé ipòkípò tó bá bára ẹ lọ́la, ó yẹ kó ṣe dáadáa. Kì í ṣe agbára ẹ ló, Ọlọ́run ló jogún agbára fún ẹ. Tabalẹ̀ ti jogún ẹ̀ fún ẹ, test ni, àdánwò ni. Tí ò bá ti lò lọ́nà tó dáa, wàá padà sunkún lọ́jọ́ alẹ́ ni. Ẹ̀yin ènìyàn yẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ dẹ̀ gbé owó Nàìjíríà, ẹ dẹ̀ lọ. Nígbà tí àwọn èèyàn ń kígbe kiri títì, tẹ́bi ń pa àwọn ènìyàn, A housewife ó jára ẹ̀ sí ìhòòhò torí kó lè rọ, torí kí àwọn ọmọ òun lè rí òkan jẹ, torí tó wú ẹ̀. Bàbá oníbàbá arúgbó bẹ̀rẹ̀ sí dami ẹkún lójú lórí owó ẹ̀. Ẹ dẹ̀ sọ pé ẹ ń ṣèjọba ní Nàìjíríà. Ẹ má jẹyà o. Àwọn fámìlì yà máa bá yín sunkún o. Wọn tálákà ò lè béèrè lọ́wọ́ yín, ṣùgbọ́n ẹni tó ju tálákà, tó ju olówó, tó ju gbogbo àgbáyé máa béèrè lọ́wọ́ yín. Àdàbí tó bá jẹ́ pé ìbúra tẹ́ ṣe nìyẹn kó tó di pé gorí oyè, wípé orí oyè táwa ń lọ yìí o, a fẹ́ máa ní àwọn tálákà lára ni. Orí oyè táwa ń lọ yìí o, a máa máa pa àwọn tálákà lórí nǹkan wọn ni. Tí ẹ ò bá ti ṣe bẹ́ẹ̀, tó bá yẹ pé ẹ sọ fún ayé pé ẹ fẹ́ wá tún ayé wa ṣe, tẹ́ bẹ̀rẹ̀ sí ṣe orí burúkú tẹ́ ń ṣe ní Nàìjíríà yìí, gbogbo yín pátá ẹ máa sunkún gbẹ̀yìn ìgbésí ayé yín ni. Igbe àwọn tálákà ti dé etí ọba àgbáyé, ó dẹ̀ ti dé etí Ọlọ́run. Àwọn ènìyàn ń sunkún lójoojúmọ́ ni. Tẹ bá ń ro tí yín sí, ẹ ò ro tí àwọn ẹ̀dá kan wà tí wọn ò mọ nǹkan tó ń pè ní báǹkì. Wọn ò ní báǹkì. Àwọn ló ń ṣe business jù. Àwọn oní business 50,000, 10,000, 20,000. Báwo ni wọ́n ṣe fẹ́ tajà nígbà tí wọn ò rí cash, nígbà tí wọn ò lówó lọ́wọ́? Báwo ni wọ́n ṣe fẹ́ tajà?
Báwo ló ṣe fẹ́ bá wọn rajà? Báwo ló ṣe fẹ́ bọ́ ìyàwó? Báwo ló ṣe fẹ́ bọ́ ọmọ? Báwo làwọn ọlọ́kadà ṣe fẹ́ tà? Báwo làwọn onímọ́tò ṣe fẹ́ tà? Ta ló rán yín níṣẹ́ òfò? Níbo lẹ ti rí? Iná wà ń bẹ̀, ẹ ò ṣe. Ọ̀nà wà ń bẹ̀, ẹ ò ṣe. Ẹni ẹ fẹ́ rì ní owó, owó tó máa pa gbogbo yín dànù. Ta ló rán yín níṣẹ́? Ṣé a sọ fún yín pé owó wa ò dáa ni, kàbí a sọ fún wa wípé owó wa ò fáyìn tó? Ẹ ò rí NEPA ṣe. Ẹ tẹ́ bá tọ́lọ́run bá ti bẹ̀rẹ̀ sí yín lára ẹ̀ ní bọ́m̀bẹ̀. Tẹ́ ti kó àwọn ọmọ Nàìjíríà sínú ìdààmú báyìí, ó ti ń wọ oṣù kan lọ díẹ̀díẹ̀ tí wọ́n lè rówó wọn sójú. Ẹ tó lówó kò lè ná owó ẹ. Ìwọ tó transfer owó, owó ọ̀ ní wọlé bọ̀rọ̀. Ẹni gbogbo ẹ̀yin tẹ́ ṣàìsàn ní àkókò yìí, ẹ pẹ̀lẹ́, ẹ kú ìrọ́jú. Tí doctor ò bá rí alert, kò ní bẹ̀rẹ̀ iṣẹ́ ní hospital. Ara yín dẹ̀ balẹ̀ ní Àbújá tẹ̀wá yẹn, ọkàn yín dẹ̀ balẹ̀, ẹ̀dẹ̀ wòran wípé ẹ̀yẹ́ kí ló fẹ́ ṣẹlẹ̀? What happened? 1 million will happen, 100 billion will happen. The time that will happen. Ó gbọ́ ọ̀kan tí Bíbélì sọ ní Isaiah 33 sọ̀rọ̀. Ó ní ìwọ abatẹnijẹ́ tí a kò bá ba tiẹ̀ jẹ́, ọjọ́ tẹ bá dẹ́kun láti bà tènìyàn jẹ́, lọ́jọ́ náà la máa bà yín jẹ́ kanlẹ̀. Àwọn ọmọ tí ẹ ń fowó wa tọ̀ yẹn, tí ẹ ní kí àwọn ọmọ tí wàá máa kú yẹn, táwọn tí wọ́n fẹ́ jèrè àwọn ọmọ yẹn, wọ́n máa sánkú. Gbíì! President tó ń pè é yẹn, kì í ṣe owó bàbá ẹ ló ná o, owó àwọn tálákà lẹ́ ná o, owó àwọn tálákà ló ná o, owó àwọn aráàlú ló ná o, kì í ṣe owó bàbá alákú bàbá ẹ ló ná o. Àwa gbá yín léyìn tán, ẹ fi ń gé wa jẹ, ẹ ní wa lára. Ọlọ́run á ní gbogbo yín lára. Ìṣẹ́gun yín ni pé kẹ́ lọ ronú pàdà. Lẹ́yìn tẹ́ bá wá ronú pìwàdà tán, kẹ́ wá ṣe live video, kẹ́ wá fẹnu yín gbolẹ̀ níwájú àwọn ọmọ Nàìjíríà wípé kí àwọn ọmọ Nàìjíríà kó dáríjì yín, kí ẹlẹ́dàá àwọn tálákà kó dáríjì yín wípé ẹ ti ṣẹ̀. Ìgbà yẹn lẹ máa tún gba ìwòsàn. Àìjẹ́ bẹ́ẹ̀, máa ṣàìsàn kú ni. Gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ yìí kò affect mi o, because ọ̀run ti kẹ́ mi láti kékeré mi wá. Mo ń sọ̀rọ̀ lórí àwọn tálákà tí wọn ò ní agbára àti jẹ àti mu, wàhálà ni, tó jẹ́ wípé wóró òbó tó ń bá tà látàárọ̀ ló máa fi ń jẹun. Ṣèbí ẹni tó bá ní cash lọ́wọ́ ló máa ra wóró òbó. Sí ẹni tó fẹ́ ra pure water ₦10 ló máa ṣe transfer ₦10. Sí ẹni tó fẹ́ ra obì ₦20 ló máa ṣe transfer ₦20. Sí ẹni tó bá fẹ́ ra pọ̀nmọ́ ₦100 ló fẹ́ máa ṣe transfer ₦100. For what? Tó bá lè ṣe transfer náà, 1 hour kò tí ì lọ, 10 hours kò tí ì lọ. Ta ló rán yín níṣẹ́? What are you doing? Who send you message? Nigeria complain about money? Ṣé àwọn complain pé owó wa ò dáa? Ṣé àwọn ọmọ Nàìjíríà ló sọ fún yín pé ẹ bá wa tún owó ṣe o? Are you a governor because of yourself? Or because of your selfishness? Or because of your own opinion? God will judge all of you. We don't have power to fight you. Poor does not have power to fight you. You are the one that have power. You are the one that have gun. You are the one that have kidnapper. You are the one that have Boko Haram. Oppress us very well. Oppress us. Oppress us very well. Oppress us very well. God will oppress you one day. Money will not save you that day. DSS will not save you that day. Soldier will not save you that day. Policeman will not save you that day. The day that God will oppress all of you that is suffering, all the people in Nigeria.
Ẹ̀yin ìyàwó, ẹ̀yin olórí wa ní Nàìjíríà, tí ẹ̀ bọ́kọ yín sọ̀rọ̀, tí ẹ̀ bá pe ọkọ yín kẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ máa fojú sun ọkọ yín láìpẹ́. Ẹ máa fojú sunkún ọkọ yín yẹn. Ọba àgbáyé ló ń sọ̀rọ̀. Ọkọ yín tó wà nípò tí wọ́n ṣé wọ́n lè febi pa ọmọ ẹ, ìyàwó president, ìyàwó governor, ìyàwó senator, ṣé wọ́n lè gbà kí ọmọ ẹ wà lọ́spítù, kí ọmọ ẹ má rówó hospital tán, kí ọmọ ẹ dẹ̀ kú níṣojú ẹ? Do you pray for that? Ṣé o lè gbà kí ọmọ ẹ kó kí ìyàwó ọmọ ẹ kó máa rọbí, kó máa rọbí lọ́wọ́, kó gbé dé hospital, kó fẹ́ sanwó, kó ní kò sí cash, kí ìyàwó ọmọ ẹ kó dẹ̀ rọbí, kó dẹ̀ kú níṣojú ẹ? Ṣé o gbà? Ẹ̀yin ìyàwó olórí wọ̀nyí, ṣé ẹ kì í sábíyamọ ni? Wọ́n ṣépè sọ yín ni. Ẹ ò kì í sábíyamọ, ẹ ò ní ẹ̀rí ọkàn ni, ẹ ò ní bákọ yín sọ̀rọ̀ ni, ẹ ò bímọ agan níyín ni. Àwọn babaláwo máa dó yín nídòkúdò, àwọn àfáà máa dó yín nídòkúdò, ẹ máa jẹ yẹ̀pẹ̀, ẹ máa jẹ ìgbẹ́ ẹdìyẹ, ẹ ò ní rí solution, torí pé ẹ ti gan Ọlọ́run tó fi yín sípò. Ẹ ti jẹ́ kí inú Ọlọ́run bàjẹ́. Holy Center, Bíbélì sọ wípé inú Ọlọ́run sì bàjẹ́ torí pé òun fi Sọ́ọ̀lù jẹ ọba. Inú Ọlọ́run bàjẹ́ torí pé òun sọ ọkọ ẹ̀ di president. Inú Ọlọ́run bàjẹ́ torí pé òun sọ ọkọ ẹ̀ di governor. Inú Ọlọ́run bàjẹ́ torí pé ọkọ ẹ̀ wà nínú àwọn rep. Inú Ọlọ́run bàjẹ́ torí pé ọkọ ẹ̀ wà nínú àwọn senators. Inú Ọlọ́run bàjẹ́ torí pé ọkọ ẹ̀ ní CBN governor. Do you have conscience? Wife of president, wife of governor, wife of senators, wife of rep. Do you have conscience? Your children is at London, America. God will deal with them there. You will cry on top of them, or else you repent. You people should go and take time. 50 years ago, the position you are today, somebody is there. Where are they today? The position you are today, 50 years to this time, somebody will represent you. Do you think what will be your end? God give you position. You are using the position to maltreating people, to killing people, to oppressing people, because God fight for you. You let God regret that God made you as a leader. Shame to all of you.